Ẹ gbọ́, ẹ̀yin ènìyàn mi, ẹ káàsán, àkúdédé àsìkò yìí. Mo ní àwọn èèyàn máa ń béèrè ìbéèrè pé ọ̀rọ̀ tí bàbá Olúgbọ́n sọ lánàá. Ṣe mọ̀ pé àwọn èèyàn tẹ́yàn bá sọ̀rọ̀, wọ́n á wá ẹyọ kan tí wọ́n máa dì mú bẹ̀. Wọ́n ní ọmọ Yorùbá àwa ló wà ń bẹ̀ o, pé a máa lò tán, a máa lò dé tẹ̀, wọ́n máa lo tẹ́nà yẹn di 2031. Tó làwọn èèyàn ń béèrè pé ṣáwa ní sùúrù dìgbà yẹn ni. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pé àgbàlagbà bá ń sọ̀rọ̀, ó yẹ ká máa fọpọlọ gbé e. Kì í kò yẹ ká rí ká ṣe wá máa dì yẹn mú. Ìyẹn ò tó nǹkan tá à ń dì mú. Ẹ nínú igbó ni mo wà. Ibi tí mo gbà yìí, ẹni tó bá láyà ò lè gbà bẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Lóòótọ́ lọ̀rọ̀ tí àwọn èèyàn ń béèrè, ṣùgbọ́n ẹ jẹ́ ká fọpọlọ gbé e. Kí ni ẹ fẹ́ kán sọ? A fẹ́ kán rí nǹkan tó wà ńlẹ̀ ń sìn ni pé sẹ́, àní kán tiẹ̀ fi olóyè sílẹ̀, àbí kò yé ń sìn? Àní kán tiẹ̀ kólóyè ní freedom. Ìyẹn ló wà paramount sí wa ń sìn. Ìyẹn ló wà very important sí wa. Kán fi olóyè sílẹ̀, kólóyè ní freedom ẹ̀. Ìyẹn gan òun là ń fẹ́. Nǹkan tá à ń fẹ́ ń sìn nìyẹn. Kólóyè ní freedom, kán gbẹ́sẹ̀ kúrò lákàntì olóyè. Owó tí wọ́n ní kán san fún olóyè ní kóòtù, kán san. Bẹ́ẹ̀ ni, gbà má bínú kán fún olóyè. Nǹkan táwa ń sọ ń sìn nìyẹn. Gbogbo nǹkan tí bàbá Olúgbọ́n sọ lánàá, ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀, yẹn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. Ìyẹn ò wà important ń sìn. Ẹ jẹ́ kólóyè ní ìsinmi, kólóyè ní ìsinmi. Ibi tó lóyè wà ò dùn mọ́ nínú. Ẹ má yẹ ká tọ́ra wa. Ṣé ìlú òyìnbó wá jẹ́ ìlú àwa gan tá à ń sọ̀rọ̀ tá a ní freedom gan, ṣé inú wa dùn níbi tá a wà ní? Kò sí nǹkan tó dàbí ìlú èèyàn. Kò sí nǹkan tá a lè fi ìlú èèyàn wé. Kò sí bẹ́ẹ̀. Kò sí ìlú, kò síbi tó dàbí ìlú èèyàn o. Olóyè tó nílé tí kìí ṣe ẹ̀kan, tí kìí ṣe méjì, tí kìí ṣe mẹ́ta. Wá dẹni tó wá lọ ń jòkó sí pálọ̀, akọ̀tí lọ ṣeré ní backyard, á ti padà sínú ilé. Ṣé ó make sense ni? Ọlọ́run á gbalẹ̀ wá fún wa. So ẹ̀yin ènìyàn mi, lónímọ̀ ń bẹ́ ohun tá a mú wá fún wa ni Yorùbá nation, no going back. A máa gbalẹ̀ wa, ó kọ̀ rí bó ṣe rí ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú olóyè, ẹ̀yin náà ẹ̀ ṣáà ti rí ń sìn. Akin lọ́mọ. Olóyè ṣakin, ó bọ́ síta, ó jáde wá. Ó dẹ̀ bẹ̀, ó bẹ̀ ìjọba, ó bẹ̀ ìjọba. Kì í ṣọ̀rọ̀ agídí. Ẹ gbọ́rọ̀ tó sọ lánàá, ọ̀rọ̀ pẹ̀lú làákàyè lólóyè fi máa gbọ́rọ̀ kalẹ̀, ẹ̀yin náà ẹ mọ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká fi sùúrù sí o. Bó ṣe jẹ́, ẹ ṣeun gan.